Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọọ̀nìrìṣà, Ọọ̀ni aláṣẹ, Àrólé Oòduà, His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lórúkọ bàbá wa kábíyèsí la kí gbogbo àwọn ládéládé nílẹ̀ Yorùbá, a kí gbogbo àwọn lóyè lóyè nílẹ̀ Yorùbá, a kí gbogbo àwọn bàbá wa orí adé tí wọ́n wà bí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, orí ìtẹ́ kò ní gbóná mọ́ yín o. Ìlú tí ẹ̀ ń darí á máa jọ lé yín lọ́wọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú.
Thank you very much. Thank you very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọ̀ṣun State Cultural Troupe. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Thank you very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé. Thank you very much. Ladies and gentlemen, now we are going straight into the act of the program. Mayor Patrick Brown, let me just say this. Very recently, His Imperial Majesty visited the seat of Canada. And for the honor done His Imperial Majesty by His Lordship Patrick Brown. Why His Imperial Majesty was in Canada, the mayor ordered that we have the flag of Nigeria also. Please let's put our hands together for that. And besides, he promised His Imperial Majesty that whenever he's coming to Nigeria, he will start his official visit right here in Ile-Ife. And he has fulfilled this point. Please let's put our hands once again. His Lordship is here in Nigeria on 3-day visit, and he started his visit right here in Ile-Ife. Permit me to tell all of us that this visit is official and this visit is going to be the greater success for us. Please let's put our hands together. And let's appreciate His Imperial Majesty and say, Kábíyèsí o. Kábíyèsí is doing everything humanly possible to make sure that the Yoruba people, the African people, all over the world, they are blessed. And we are indeed proud of His Imperial Majesty. On his entourage of the Lordship, we have this one, we have Wisdom Ezekiel, Pastor Sunday, and Debamiro. Please let's put our hands together once again. Distinguished ladies and gentlemen, we have here one of our own, a very wonderful Nigerian, amiable young woman who is always ready to make sure people are happy. Permit me to introduce to you this very young Nigerian who actually, she's doing everything humanly possible to make sure we smile, and we are smiling. Let me introduce to you that amiable damsel, Naomi Benju. Okay, please put your hands together for her. You're welcome. On this note, permit me to take the microphone to His Lordship Patrick Brown, the Mayor of Brampton, Canada. His Lordship, he has one or two things to say, and definitely I one of us, every one of us, to please listen. Níbi tí a dé yìí.
To His Royal Majesty, the Ooni of Ife, it is an honor to be here in Ife, in Nigeria. It was a real privilege for Canada and the city of Brampton to welcome this past summer His Royal Majesty on his visit to Canada. And Your Royal Majesty, we promised you we'd come to Nigeria, and we are here in honor of the friendship, in honor of your kindness. I can tell you that when the Ooni visited Canada, the time he spent in Brampton, the time he spent in the Greater Toronto Area, he made a great impact. My favorite, and you know, when His Royal Majesty visited, one of the things he asked to do wasn't just to visit the leaders of the community, he wanted to visit the hospital for sick children. And I thought that was very touching, that on his visit he wanted to go and meet the sick children. And it shows you the character we have here. I can tell you that in Canada we're very keen and interested in building this friendship with Nigeria. Canada has a growing and dynamic Nigerian community. We now have a minister in the government of Alberta from Nigeria, one of our accomplished Olympic athletes from Nigeria. We have people who are successful in business from Nigeria. So the diaspora is doing very well in Canada. And we're here to look at how we can bring that to a new level, whether it's through collaboration with technology, whether it is business bilaterals or the people-to-people connections. We really believe that despite there being a significant geography, that because of the people-to-people connection, Because of the diaspora connections, that we can really look at doing more work with Canada in Nigeria. And so it is with great privilege that we're here. I'm joined by Councillor Charmaine Williams, who is the first elected female of color in Brampton City Hall history. So a trailblazer, and was also there for His Majesty's visit in Brampton. And we have members of our delegation, senior advisors from City Hall, Francis Bradshaw, Sri Valapur, who are here as well to really put an emphasis on this proud friendship we have with Nigeria and His Royal Majesty. So I want to thank you very much for the opportunity to visit this very generous welcome. When we drove in and saw the beautiful music, the beautiful cultural display, the beautiful singing and dancing, it made us say, I hope we don't have to go home anytime soon because it was so warm, the welcome. I would say to His Majesty, when he visited Canada, it was about 30 degrees. It was very nice. It's in the summer. That's not how Canada is right now. Right now in Canada, the snow is up to about here. So we're definitely visiting Nigeria at the right time. So thank you for the kindness, the warm welcome, and we're really looking forward to this visit this week here in Nigeria. Thank you, Your Royal Majesty.
Ọba orílẹ̀ gbàlejò. Ọjọ́ àlejò. Àjíkèlè. Táyé sọ bí igbá. Àǹjọ̀nà aborí yèpè.
Ilẹ̀ Oòduà. Gbogbo wa ní ojú wa pé lọ́jọ́ òní fúdì kan pàtàkì. Mo kọ́kọ́ fẹ́ tọrọ ìdáríjì pé ó ṣe díẹ̀ tá a bẹ̀rẹ̀ ètò yìí. Bí ọwọ́ aago 3 ló yẹ kí a bẹ̀rẹ̀ sí aago 2, ṣùgbọ́n ojú ọjọ́, nítorí pé ẹni tí a ti torí ẹ̀ kó gbogbo àwọn lọ́balọ́ba yìí, orí adé tó wà ń bí, wọ́n wà pẹ̀lú wa ń bí, ṣùgbọ́n àwọn ọmọ wa náà ní ìsàlẹ̀ Ọya tó jẹ́ pé wọ́n ṣe dáadáa, tó jẹ́ pé fún àǹfààní gbogbo ibi tá a jọba sí, fún ìgbéga àti ìlọsíwájú gbogbo àwọn tí a jọba lé lórí, wọ́n wà níbí. Ṣùgbọ́n ẹni tó tún wá jẹ́ aṣojú gbogbo Òkè Ọya, bí a ṣe ṣe ètò wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni wọ́n ti ṣe sí Òkè Ọya lọ́pọ̀lọpọ̀, wípé àwa náà fẹ́ irú àǹfààní náà káàkiri gbogbo ibi tí àwọn orí adé jọba sí, wípé kó wá ṣojú ẹ̀ náà bí àwa náà ṣe fẹ́ ṣe é, ó dẹ̀ gbà láti darapọ̀ pẹ̀lú wa. Òun náà ni a mọ̀ sí Sultan of Sokoto, tó jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti wà ní ibi tí wọ́n ti máa gbéra láti bí aago 11, ṣùgbọ́n ojú ọjọ́ tó ṣe ségesège, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti gúnlẹ̀ sí Èkó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Ṣùgbọ́n láti má dá gbogbo ẹ̀yin orí adé dúró, Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa lọ́ra ẹ̀mí yín, torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti jọba, ẹ tún jọjọ́ orí. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ o. Gbogbo bí tẹ́ ẹ jọba sí ní agbára Ọlọ́run Olódùmarè, ìsìndálẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire á máa dúró tì yín. Orírun yín náà ni gbogbo wa wà yìí. Ìtẹ́ tó jẹ́ pé kò sẹ́nìkan tó lè lóhùn lòún nìtẹ́ yìí. Èmi tí mo wà bẹ́ẹ̀, èmi náà, ẹ̀yin náà lè fi mí síbẹ̀ gẹ́gẹ́ bí afúniṣọ́. Tá a bá mú ọ̀bẹ báyìí, tá a bá jù sókè ní ọ̀nà igba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé gbogbo ẹ̀yin orí adé yìí. Mo dúpẹ́ pé ẹ̀yin náà gbogbo kó bá lè dá tẹ̀ ń ṣe àmọ̀rírì yín. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín lágbára Ọlọ́run. Ẹ̀ ní dàgbà yà, ìlú ò ní kọ́ ohun yín, gbogbo ayé ò ní lù fún ijó. Mo kí yín púpọ̀ púpọ̀. A máa.
Àwọn tí wọ́n jẹ́ olórí ìlú kan ní bọ́n ṣe pín ìpínlẹ̀ Canada torí wọ́n pín sí ìsọ̀rí ìsọ̀rí. Olórí ìjọba bẹ̀ tí a mọ̀ sí Brampton, òun náà ló ní pé káwọn náà wá bẹ̀ wá ní àlejò torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni a jọ fẹ́ ṣe pọ̀ tó lè máa ní ìlọsíwájú fún ìjọ. And it was a very fruitful meeting in terms of continuing collaboration with the country Canada, and we can assure you that the city of Brampton, which is the fastest growing city after Toronto in the whole of Canada, we will continue to support you. We will continue to honor all our promises. Very soon, we're bringing the cultural heritage of the entire Yoruba people. We're bringing it for a showcase in Brampton and the entire Canada. Once again, you're welcome. We welcome you. You're welcome home, because this is where you left from. All of us, either you're white or you're black or you're brown, this is your home. So you're welcome once again. God bless you and God bless your entire team. Thank you for coming. Thank you very much.
Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. Ẹ ṣé. Ẹ ṣé o.
With our heritage, it has to do with who we are, the Yoruba people, and it has to do with how we celebrate, because we are the happiest people in the world. We're in the Guinness Book of Record, and it has to do with the symbol of wealth, because the God has cowries all over the body, and the typical Yoruba man displaying happiness and joy. It connotes that every point you get to in your life, you will always be happy. Your family will be happy, and your entire crew will always be happy. And so shall it be. Thank you very much.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mayor àti àwọn àlejò wọn lọ jókòó. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Please, let's put our hands together for the Lord Mayor. Thank you very much.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV was.